O tó lè mọ bàbá, o ní láti mọ ọmọ. Bẹ́ẹ̀ ni, tó o bá sì ti mọ ọmọ, tí o ò fi ayé rẹ fún ọmọ, wo, o ò lè mọ ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni o, tí o bá ti fi ayé rẹ fún ọmọ, o ò lè mọ ọ̀rọ̀ rẹ̀. Tó o bá sì ti mọ ọ̀rọ̀ rẹ̀, wo, o ò lè mọ ẹni tí bàbá ń jẹ́. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé. Mo lérò pé ire, ayọ̀, àlàáfíà, ìgbéga ni mo bá yín. Tó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Olúwa. Orúkọ mi ò tí ì yí padà o. Èmi lọmọ yín, àbúrò wòlíì. Mo ní àwọn kan máa ń pè mí ní Ayọ̀bámi. Mo lérò pé ayọ̀, ìgbéga ló bá ìwọ tí ò ń gbọ́ mi lé. Tó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Olúwa. Ẹ̀yin náà mọ̀, èmi kọ́ ni ó rọra mi. Bàbá yẹn ló máa rán mi, òun ló fi àṣẹ ohun tí èmi yóò wé àti èyí tí èmi ń sọ fún mi. Ògo ni forúkọ rẹ̀ lókè ọ̀run. Wo, má gbàgbé o, mo ní tó o bá ti mọ bàbá, o ò lè mọ ọmọ. Tí o bá sì ti mọ ọmọ, wo, o ò lè mọ ọ̀rọ̀ rẹ̀. Ó ṣe èèwọ̀, kò ṣeé ṣe. Ta ni bàbá gan? Ta ni ọmọ? Kí ni ọ̀rọ̀? Ta ni ọ̀rọ̀ ọ̀hún? Wo, já wọnú ọ̀rọ̀ bàbá, já ohun tó ní fún ìwọ àti èmi. Ó yá, nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, kí ló sọ gan? Ó ní nítorí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, tó fi ọmọ bíbí rẹ̀ ọ̀kan ṣoṣo fún wa, ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Bíbélì wípé nítorí Ọlọ́run kò rán ọmọ rẹ̀ sí ayé láti dá aráyé lẹ́jọ́, ṣùgbọ́n kí aráyé kí ó lè tipasẹ̀ rẹ̀ dé ìjọba Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni o, wo, tó o bá ti mọ bàbá, ta ni bàbá òun gan? Ọlọ́run nìyẹn. Ta ni ọmọ? Jésù ni. Ta ni ọmọ èèyàn? Wọ́n ìwọ àti èmi mà ní. Tó o bá ti mọ bàbá, o ò lè mọ ọmọ. Tó o bá ti mọ ọmọ, o ò lè mọ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni o, wò ó, bọ́dà, ìyá mi, ẹ̀gbọ́n àti àbúrò mi, Ọlọ́run mà ní. Jésù ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Wo, ọ̀rọ̀ rẹ̀ ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Tó o bá ti fi ayé rẹ fún Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, wo, àti dọ́run rẹ, wo, àti délé ológo ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ó dọwọ́ orí ọ̀fẹ́ o, nítorí pé ẹnikẹ́ni tí ò bá ti fi ayé rẹ̀ fún Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀ kò lè dọ́run o. Bẹ́ẹ̀ ni o, kò lè dọ́run. Bíbélì wípé ẹnikẹ́ni tó bá tijú mi ní ayé, èmi yóò tijú rẹ̀ ní ọ̀dọ̀ bàbá mi tí bẹ ní ọ̀run. Bẹ́ẹ̀ ni, pé èmi kò mọ̀ ọ́ rí. Wo, bọ́dà, ẹ̀gbọ́n, àbúrò mi, tí ò bá ti fi ayé rẹ fún Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, ilé ológo ò dájú fún ọ o. Bẹ́ẹ̀ ni, ilé ológo ò dájú fún ọ. Má gbàgbé o, nítorí rẹ gan, nítorí mi ni mo máa sọ̀rọ̀ nípa rẹ. Bàbá yẹn rán ọmọ rẹ̀ òun nìkan ṣoṣo sí ayé láti kú fún ìwọ àti èmi, kí a má bàa lọ sọ̀rọ̀ àpáàdì, kí a má bàa ṣègbé. Wo, o ò gbọ́dọ̀ lọ sọ̀rọ̀ àpáàdì, o ò gbọ́dọ̀ ké oró ayérayé o, bí kò ṣe ìjọba Ọlọ́run. Ìjọba Ọlọ́run ni. O ò gbọ́dọ̀ lọ sọ̀rọ̀ àpáàdì. Fi ayé rẹ fún Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Wo, kí ọ̀rọ̀ rẹ̀ kí ó bá lè tọ́ ọ sọ́nà. Ta ni ọ̀rọ̀? Bàbá ni ọ̀rọ̀. Ta ni ọ̀rọ̀? Jésù gọ́gọ́gọ́ ni ọ̀rọ̀. Ó gbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ni. Ó ní bí èmi ti ń gbénú bàbá, bẹ́ẹ̀ ni bàbá ń gbé inú mi. Ó ní èmi àti bàbá mi èèkàn ni wá. Wo, fi ayé rẹ fún Jésù. Tó o bá ti mọ Jésù, o ò lè mọ Ọlọ́run o. Tó o bá sì ti mọ Jésù, o ò lè mọ ọ̀rọ̀. Kò ṣeé ṣe, ó ṣe èèwọ̀. Fi ayé rẹ fún Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, kí o bá lè délé ológo, kí a bá lè kọ orúkọ rẹ sínú ìwé ìyè, kí o má bàa fi Ohun tí kò tó nǹkan lọ sọ̀rọ̀ àpáàdì o. Jáwọ́ kúrò nínú àgbèrè, jáwọ́ kúrò nínú olè, jáwọ́ kúrò nínú irọ́, jáwọ́ kúrò nínú àrankàn. Ìbínú ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀, ìjà, ojú kòkòrò. Wo ò gbọ́dọ̀ dáàlè mọ́ ọkọ rẹ̀, o ò gbọ́dọ̀ dáàlè mọ́ ìyàwó rẹ̀. Ẹ fi ayé yín fún Jésù o, kí a bá lè délé ológo. Kí o bá lè délé ológo ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Wọ́n ilé ológo yẹn ni mo máa ń sọ̀rọ̀ nípa rẹ̀, kí n bá lè délé ológo ni. Ẹnikẹ́ni tí a kò bá kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a ó sọ ọ́ sínú adágún iná. Alágbèrè, olè, abòrìṣà, ẹni tó ń parọ́, èbòrìṣà, èrèdè òru, wo àtirú wọn ní tí a kò gbọdọ̀ jẹ́rìí rẹ̀ ní àárín yín. Ẹnikẹ́ni tí ò bá ti fi ayé rẹ̀ fún Jésù, ìjọba ọ̀run àpáàdì nìyẹn o. Tó o bá sì ti mọ bàbá, o ò lè mọ ọmọ. Tó o bá ti mọ ọmọ, o ò lè mọ ọ̀rọ̀. Tó o bá sì ti mọ ọ̀rọ̀, àti délé ológo, ó dọwọ́ orí ọ̀fẹ́ Ọlọ́run. Àlàáfíà. Tó bá náà tó bá ń sọ pèmí 07037739511. God bless you. Mo sọ̀rọ̀ sínú ayé rẹ bí Olúwa ti ń bẹ nínú ẹni tó pè mí sí iṣẹ́ ọ̀hún. Gbogbo ogun àṣedànù nínú ayé rẹ, àṣetì, ìfàsẹ́yìn, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kó jó. Jésù Olúwa wa.